Ẹnikẹ́ni tó bá wà nínú ipò yìí, nǹkan tí ẹni yẹn nílò ní oore ọ̀fẹ́ Ọlọ́run. Kò ń ṣe akitiyan, kò ń ṣe ìgbìyànjú, kò sí akitiyan àti ìgbìyànjú ènìyàn tó lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí àánú yín tó dúró lórí ayé wa. A dúpẹ́ nítorí wípé gbogbo ìgbà tí a bá pinnu láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín ni ẹ máa ń fi ọ̀rọ̀ yín yé wa, lẹ máa ń ṣí wa lójú, lẹ máa ń fún wa ní ìṣípayá. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ ṣí wa lójú lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yí ayé wa padà, kó mú ìyípadà ọ̀tun bá ayé wa, kó sì fún wa ní okun láti jẹ́ olùṣe rẹ̀. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń kọ́. Òun náà ni oore ọ̀fẹ́ àti òtítọ́. Òní sì ni ẹ̀kọ́ keje nínú àkòrí lábẹ́ àkòrí ẹ̀kọ́ yẹn. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mo bá wa sọ òní wípé láti bẹ̀rẹ̀ ni Ọlọ́run ti jẹ́ olóore àti aláàánú. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ sọ fún wa lẹ́ẹ̀kan sí wípé inú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 17 ni a ti ń mú ẹ̀kọ́ yìí jáde. Tó sọ fún wa, ó ní pé nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti ipasẹ̀ Jésù Kristi wá. Ó ní pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ti ipasẹ̀ Jésù Kristi wá. Nítorí náà, nǹkan tó ti ipasẹ̀ Jésù Kristi wá, òun ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ jù ní ibi tí a kọ́ ẹ̀kọ́ èdè. Òun náà ni oore ọ̀fẹ́ àti òtítọ́. Mo sì sọ fún wa wípé nǹkan tí oore ọ̀fẹ́ àti òtítọ́ yẹn túmọ̀ sí gangan nínú èdè tí wọ́n fi kọ́, òun ni oore ọ̀fẹ́ èyí tí í ṣe òtítọ́. Oore ọ̀fẹ́ èyí tí í ṣe òtítọ́, òun ni nǹkan tí ó túmọ̀ sí. Torí kí bí èdè tàwọn ṣe rí ní ayé ìgbà yẹn nìyẹn tí wọ́n fi kọ́. Nítorí náà, nǹkan tó ń sọ fún wa òun ni wípé nǹkan tó jẹ́ òtítọ́ ìfẹ́ Ọlọ́run fún wa, òun gangan ni oore ọ̀fẹ́ èyí tó wà nínú Jésù Kristi. Tá a bá sọ pé oore ọ̀fẹ́, kí ni nǹkan tá à ń sọ? Ẹ já lọ sínú ìwé Éfésù. Ìwé Éfésù orí 2. Ìwé Éfésù orí 2. A ó kà láti a ó kà ẹsẹ̀ 8. Ó sọ fún wa wípé nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin fúnra yín, ẹ̀bùn Ọlọ́run ni. Tá bá kà síwájú, ó ní pé kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má ṣe ṣògo, nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀, kí àwa kí ó lè máa rìn nínú wọn. A ó rí i pé nǹkan tó ń sọ fún wa ń bẹ̀ yẹn ó ní wípé nǹkan tó mú ìgbàlà wá, ìgbàlà, nǹkan tó mú ìgbàlà wá ní kíni o? Ó ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́. Ó ní oore ọ̀fẹ́. A ó sì rí i pé oore ọ̀fẹ́, àwọn elédè Gẹ̀ẹ́sì wọ́n máa ń pè ní, wọ́n á ní unmerited favour. Ìyẹn ni pé oore tó jẹ́ wípé a ò ṣe nǹkan, a ò ní nǹkan àmúyẹ fún. Nǹkan tó ń sọ ni pé oore tó jẹ́ wípé Ọlọ́run ṣe fún wa tí ò wo ohunkóhun tó jẹ́ ohun àmúyẹ tí ò wò mọ́ wa lára. Ohun tó jẹ́ ohun àmúyẹ náà ni pé ká jẹ́ èèyàn. Nítorí pé ó ní pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà, tá bá tí àti jẹ́ èèyàn, ìyẹn ni ohun àmúyẹ. Nítorí náà, kò sí ohun àmúyẹ kankan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tí a ṣe tó jẹ́ wípé láti ọwọ́ ara wa ló ti wá, tó jẹ́ bí iṣẹ́ wa, tó jẹ́ wípé a fi lè jẹ́ ẹni tí oore ọ̀fẹ́ Ọlọ́run tọ́ sí rárá àti rárá. Oore ọ̀fẹ́ ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ti ọkàn Ọlọ́run wá fúnra rẹ̀ ni, tó jẹ́ wípé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀, Ọlọ́run ló dìídì sọ wípé ọ̀nà tóun fi fẹ́ gbà wá nìyẹn. Ó wá sọ, Bíbélì wa sọ fún wa wípé ìgbàlà yìí, báwo ni ìgbàlà yìí ṣe wá? Nípa oore ọ̀fẹ́, nípa ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Tá bá sọ pé ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, tí àwọn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní foreknowledge. Ìyẹn ni pé ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, nǹkan tó ń sọ náà ni wọ́n ń sọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé nǹkan tí Ọlọ́run ti ṣe ìpinnu Láti bẹ̀rẹ̀ wípé ọ̀nà tóun ó fi gba aráyé là lélẹ̀, ọ̀nà tóun ó fi gba aráyé là òun ni nípa oore ọ̀fẹ́. Ta ni kí ni díẹ̀ tó jẹ́ pé a fi nílò ìgbàlà? Ẹni tó bá nílò ìgbàlà, fún àpẹẹrẹ ní ìsìn, ṣe pé ìgbàlà lóòótọ́ lóòótọ́ a máa ń lò nínú ẹ̀kọ́ Bíbélì, a máa ń lò nínú ìwàásù, a máa ń lò nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ìgbàlà jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n máa ń lò fún àwọn nǹkan mìíràn náà tí ò ní í ṣe pẹ̀lú ẹ̀mí, tí ò sì ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. Wípé bóyá èèyàn wà nínú ewu kan, wọ́n bá gba èèyàn kúrò nínú ẹ̀, ìgbàlà náà ni. Fún àpẹẹrẹ, ẹni tó bá jìn sí kòtò tí wọ́n wá wá ọ̀nà láti yọ kúrò nínú kòtò yẹn, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n gbà á là, nítorí pé inú ewu ló wà, wọ́n yọ kúrò nínú ewu. Nítorí náà ìgbàlà jẹ́ ọ̀rọ̀ tí ó túmọ̀ sí kí wọ́n ó yọ ènìyàn kúrò nínú ewu. Kí ni ìdí ẹ̀ tí wọ́n ó fi yọ ẹni yẹn kúrò nínú kòtò? Kì í ṣe pé nítorí pé ó wà nínú ewu nìkan, ṣùgbọ́n nítorí pé kò lè yọ ara rẹ̀ kúrò ńbẹ̀. Nítorí náà ìgbàlà ó jẹ́ ọ̀rọ̀ tí a máa ń lò fún láti ran ẹni tó jẹ́ wípé ó wà nínú ewu, láti ràn lọ́wọ́, tó sì jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kò ní agbára láti ran ara rẹ̀ lọ́wọ́. Kò ẹnikẹ́ni tó bá ní agbára láti ran ara rẹ̀ lọ́wọ́, àìlò ọ̀rọ̀ tá à ń pè ní ìgbàlà tó wá nípa oore ọ̀fẹ́, àìlò fún un, nítorí pé ó lè ran ara rẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni pátápátá nínú gbogbo wa pátápátá tó lè ran ara rẹ̀ lọ́wọ́. Ká lè mọ ìyẹn, ẹ jẹ́ á fọwọ́ sí ìwé Éfésù orí kejì yẹn, torí pé a sì máa padà sí ìwé Éfésù orí kejì yẹn. Ẹ jẹ́ á lọ sí ìwé Róòmù orí karùn-ún. Ìwé Róòmù orí karùn-ún ó jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ a lè ran ara wa lọ́wọ́. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ ìkẹfà. Ó ní nítorí ìgbà tí a wà jẹ́ aláìlera, ní àkókò tí ó yẹ Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Àwa wo ni Kristi kú fún? Àwa aláìwà bí Ọlọ́run. Pọ́ọ̀lù tó kọ̀wé yẹn, ó fi ara ẹ̀ náà sí díẹ̀ tó sọ pé àwa nìyẹn. Ó sọ wípé àwa aláìwà bí Ọlọ́run yẹn ni wípé àwa tó jẹ́ wípé a wà nínú ẹ̀ṣẹ̀, a wà nínú àìṣedédé, tá a sì lè ran ara lọ́wọ́, tá a lè ran ara wa lọ́wọ́. Kí ló sọ fún wa nínú ẹsẹ̀ yẹn pé a lè ran ara wa lọ́wọ́? Ó pè wá ní aláìlera. Aláìlera kò túmọ̀ sí ọlọ́kùnrùn tàbí ẹni tó ń ṣàìsàn nínú ẹsẹ̀ Bíbélì yẹn. Aláìlera túmọ̀ sí ẹni tí ò ní okun láti ran ara rẹ̀ lọ́wọ́ nínú ẹsẹ̀ yẹn. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ó ní pé àwa tó jẹ́ pé a jẹ́ aláìlera tá a ní ọ̀nà láti ran ara wa lọ́wọ́. Sẹ́yìn pé nǹkan tó jẹ́ nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọn ò fi ń ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ ìgbàlà ni wípé àwọn tó máa ń ròyìn pé bóyá nípa iṣẹ́ ọwọ́ àwọn lè tẹ́ Ọlọ́run lọ́rùn, tọ́lọ́run bá wù àwọn dáadáa wípé àwọn hùwà dáadáa, àwọn ìwà àwọn dáa, wípé bóyá Ọlọ́run ó yóò dá wọn láre. Wàhálà tó wà nínú irú ìrònú bẹ́ẹ̀ ò ní wípé èkínní, kò sí ẹnikẹ́ni tó lè mọ̀ tán. Ẹ̀kí máa ń sọ fún wa pé àìmọ̀ sùn mọ̀ sí èké tí eku mọ̀ jóná, kò sí èèyàn ó kù síbì kan, nítorí pé èèyàn ẹlẹ́ran ara wa ni wá. Ibì kan wà tó yẹ pé kùdìẹ̀kudiẹ wa ó sì kù sí. Nítorí náà kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé nípa gbogbo ọ̀nà ayé rẹ̀ pátápátá ó lè fi tẹ́ Ọlọ́run lọ́rùn. Tó yẹ kí bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ó dẹni, kò sẹ́ni tí ó rí ìdáláre lọ́dọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ, ó ní pé tí wọ́n bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni yóò lè dúró? Ó ní ṣùgbọ́n ìdáríjìn wà lọ́dọ̀ rẹ kí a lè máa bẹ̀rù rẹ. Nítorí náà lọ́dọ̀ Ọlọ́run ni ìdáríjìn wà. Ọlọ́run kò ń ṣe pé ó ń sàmì ẹ̀ṣẹ̀, ó ní pé tí ìwọ bá ń sàmì ẹ̀ṣẹ̀, nítorí náà Ọlọ́run ò kì í sàmì ẹ̀ṣẹ̀. Nǹkan tá à ń sọ òní wípé ìdí ẹ̀ tá a fi nílò ìgbàlà látọ̀dọ̀ Ọlọ́run lórí pé a lè ran ara wa lọ́wọ́. Ọlọ́run sì lélẹ̀ tó bá yẹ pé bóyá nípa bá a bá ṣe ṣe tó ni, a jẹ́ wípé à ń sọ fọ́lọ́run nìyẹn wípé tá a bá gbìyànjú ipò Ọlọ́run kan wò pé lóòótọ́ lóòótọ́ àwọn ẹ̀ṣẹ̀ kan díẹ̀díẹ̀ sì wà náà ayé ẹ̀, ṣùgbọ́n ó ti gbìyànjú. Tí n bá tiẹ̀ fi ọ̀rọ̀ ewé ti àwọn lámọrin tàbí tàmẹ̀dùn yẹn, wọ́n gbìyànjú tí ó yá bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀. Rárá rárá, kò sí ẹsẹ̀ Bíbélì kankan fún tó kọ́ wa bẹ́ẹ̀. Bí ìgbàlà ṣe ń wá, ó ní nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni ìgbàlà fi ń wá. Nítorí náà ìgbàlà tá a bá ń sọ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á padà sí ìwé Éfésù orí kejì tá à ń kà yẹn. A fẹ́ sọ ìtumọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run nítorí pé àkórí ẹ̀kọ́ wa sọ wípé oore ọ̀fẹ́ àti òtítọ́. Nítorí náà a fẹ́ sọ ìtumọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ tí a fi lọ sínú ìwé Éfésù orí kejì yẹn nìyẹn. Nítorí náà máa padà sí ẹsẹ̀ kẹsàn-án.
Ó ní pé kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má ṣe ṣògo. Iṣẹ́ tó ń sọ ń bẹ̀ yẹn kò ń ṣe iṣẹ́ téèyàn ń ṣe, iṣẹ́ ojúmọ́, iṣẹ́ tó ń ṣe jẹun rárá. Iṣẹ́ tó ń sọ nípa, ó ń sọ nípa akitiyan àti ìgbìyànjú ènìyàn láti tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó ní nǹkan tó pè ní iṣẹ́. Ó ní pé kò ń ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má ṣe ṣògo. Kò sẹ́ni tó lè fọwọ́ gbóyà wípé nípa iṣẹ́ òun o, nípa iṣẹ́ ọwọ́ òun o, nípa akitiyan àti ìgbìyànjú òun o, òun lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó ní kí ẹnikẹ́ni kó bá ṣe ṣògo, kò sí ẹnikẹ́ni tó lè ṣògo níwájú Ọlọ́run nípa iṣẹ́. Ó ní ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan tí a fi gbà wá là ní kíni o, ó ní oore ọ̀fẹ́. Jẹ́ wá ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀. Ṣé ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ yìí lójú tàwa ó jẹ́ nǹkan tó jẹ́ kíni o, ọ̀fẹ́, ọ̀fẹ́, ọ̀fẹ́ ni oore ọ̀fẹ́ jẹ́ lójú tàwa. Ṣùgbọ́n níwájú Ọlọ́run kò ń ṣe bẹ́ẹ̀. Níwájú Ọlọ́run, Bíbélì pè ní iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run. Nítorí náà nípa iṣẹ́ náà la sì fi gbà wá là. Ṣùgbọ́n iṣẹ́ yẹn ò ń ṣe iṣẹ́ tiwa, iṣẹ́ Ọlọ́run ni nǹkan tó ń sọ nìyẹn. Jábá ka ẹsẹ̀ 10, ó ní nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè sílẹ̀. Nítorí náà iṣẹ́ Ọlọ́run ni ó ní ìgbàlà. Iṣẹ́ Ọlọ́run ni oore ọ̀fẹ́ tọ́lọ́run ti pèsè. Kí ni oore ọ̀fẹ́? Ọ̀nà ìgbàlà. Ọ̀nà ìgbàlà ni oore ọ̀fẹ́. Ọ̀nà ìgbàlà tí Ọlọ́run pèsè, Ọlọ́run pèsè sílẹ̀. Ọ̀nà ìgbàlà tí Ọlọ́run pèsè sílẹ̀ ni à ń pè ní oore ọ̀fẹ́. Là ń pè ní oore ọ̀fẹ́. Ká lè mọ̀ wípé Ọlọ́run ló pèsè ẹ̀ sílẹ̀. Ẹ já ka àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà. Ẹ já ka àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà, ibi tó ti sọ nípa rẹ̀, ìpèsè Ọlọ́run ni. Ìwé wòlíì Àìsáyà orí 53, ìyẹn ní orí 53, orí 53. Wòlíì Àìsáyà ti sọ̀rọ̀, ó ti sọ àsọtẹ́lẹ̀ nípa nǹkan tí yóò ṣẹlẹ̀. Ẹ já kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ta ni ó ti gba ìyìn wa gbọ́? Ta ni a sì ti fi apá Olúwa hàn fún? Nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ nínú ọ̀gbìn àti bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ. Ìrísí rẹ̀ kò dára, bẹ́ẹ̀ ni kò ní ẹwà. Nígbà tí a bá sì rí, kò ní ẹwà tí a bá fi fẹ́ ẹ. Akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́. Ó sì dàbí ẹni pé ó mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí. Lóòótọ́, ó ti ru ìbìnújẹ́ wa, ó sì gbé ìkáàánú wa lọ. Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù lọ́dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá a lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á ní ara nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára dá. Gbogbo wa ti ṣìnà kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédéé gbogbo wa pàdé lára rẹ̀. A ó rí i pé nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn, ó ń sọ nípa àsọtẹ́lẹ̀ nípa ìyà tí Jésù Kristi yóò jẹ. Ṣẹ́rí ìyà tí Jésù Kristi jẹ yẹn, bí Ọlọ́run ti fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa yẹn, ó ní nǹkan tí Paul pè ní iṣẹ́ Ọlọ́run. Ó ní iṣẹ́ Ọlọ́run ni. Nítorí náà, ìyà tí Jésù Kristi jẹ fún wa, bí ṣe Jésù Kristi bó ṣe gba ipò wa, bó ṣe di pàṣípààrọ̀ fún wa, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ń lọ, òun náà ni wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ń farahàn. Ṣe ìpè fẹ́ni tó jìyà kò ń ṣọ̀fẹ́, ṣùgbọ́n fún àwa tó yẹ pé àbájáde ìyà tó jẹ, nǹkan tó rí gbà látàrí ìyà tó jẹ yẹn, tó yẹ kí àwa lè ajàǹfààní rẹ̀, àwa ló jẹ́ ọ̀fẹ́ fún. Àwa ló jẹ́ ọ̀fẹ́ fún. Nítorí náà, kí ni nǹkan tí ó ń sọ àbájáde nǹkan tí Jésù Kristi rí gbà nínú ikú àtàjíǹde rẹ̀? Kí ló ń sọ di ti ènìyàn? Ó ní kéèyàn kan tẹ̀wọ́ gbà. Àbẹ́ẹ̀mọ́ ni kéèyàn tẹ́wọ́ gbà ni. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣe mọ̀ wípé ẹni tó bá fi ogún sílẹ̀ fún èèyàn, tó lówó, tó lọ́lá, tó ní gbogbo ẹ̀, téèyàn bá tẹ́wọ́ gba nǹkan tí ó fi sílẹ̀ fún èèyàn yẹn, nǹkan yẹn ò lè ṣàǹfààní fún èèyàn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìgbàlà tí Ọlọ́run mú wá fún gbogbo àgbáyé. Tí a ò bá tẹ́wọ́ gba ìgbàlà yẹn, kò lè ṣàǹfààní fún wa.
A ó sì máa gbé ìgbésí ayé tó jẹ́ wípé àsátánì àti àwọn èròǹgbà rẹ̀ ó máa ṣẹ, nítorí pé yóò máa jẹ gàba lórí ayé wa, nítorí wípé àtẹ́wọ́gba ìgbàlà tó wà nínú Kristi, àtẹ́wọ́gba ìgbàlà tó wà nínú oore ọ̀fẹ́ rẹ̀. Nítorí náà, tá a bá ń sọ nípa oore ọ̀fẹ́ Jésù Kristi, kí ni nǹkan tá à ń sọ? À ń sọ nípa ikú àtàjíǹde Kristi. Nǹkan tá à ń sọ nìyẹn. Nítorí pé ṣẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ bá ti gbọ́ oore ọ̀fẹ́ yẹn, ọ̀tọ̀ ní nǹkan tó máa ń wá sí ọpọlọ wọn. Nínú ọkàn wọn, nǹkan tó máa ń wá síbẹ̀ ò ní wípé ah, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́. Ìyẹn ni wípé a ní aláǹfààní láti ṣe nǹkan tó bá wù wá nìyẹn, tí bí oore ọ̀fẹ́ Ọlọ́run wà, oore ọ̀fẹ́ Ọlọ́run ó bò mọ́lẹ̀. Oore ọ̀fẹ́ túmọ̀ sí iṣẹ́ Ọlọ́run láti gba àyàn là. Nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ láti inú ìwé Éfésù nìyẹn. Tá bá padà sí ìwé Éfésù orí 2 yẹn, jẹ́ ká láti ẹsẹ̀ 1 ní báyìí. Ó ní pé ẹ̀yin ni a sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ó ní pé a sọ yín di ààyè. Ó ń sọ nípa iṣẹ́ Ọlọ́run, nítorí pé nǹkan tó sọ débẹ̀ látinú tabaka látinú orí 1, nǹkan tó sọ débẹ̀ ni pé ó ń gbàdúrà fún àwọn ará Éfésù. Paul ń gbàdúrà fún àwọn ará Éfésù, ó máa ń gbàdúrà fún wọn. Ó wá ń sọ nípa àdúrà tó máa ń gbà fún wọn láti ẹsẹ̀ 17. Ó ń sọ nípa àdúrà tó máa ń gbà fún wọn. Nínú àdúrà tó ń gbà fún wọn yẹn, ó ń sọ nípa pé kí ojú ọkàn wọn kí ó lè mọ́lẹ̀, kí wọ́n ó lè mọ nǹkan tí ìrètí ìpè rẹ̀ jẹ́. Ó wá ń sọ nípa nǹkan tó túmọ̀ sí kí ojú ọkàn wọn mọ́lẹ̀, àwọn òye nǹkan tí wọ́n ó ní, wọ́n ó ní òye àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ikú àtàjíǹde Kristi. Nǹkan tó wà nìyẹn láti inú orí 1 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 23. Nítorí náà ìyẹn ló wá ṣàlàyé títí dé ó fi dé orí 2 ẹsẹ̀ 1, nígbà tó ń sọ wípé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá yín. Eléyìí ló tó ń fi hàn wá wípé a jẹ́ pé ikú wà nípa ti ẹ̀mí, ikú wà nípa ti ara nìyẹn. Àbí nígbà téèyàn bá ń kọ lẹ́tà sí yẹn, torí lẹ́tà ní nǹkan tá à ń kọ yìí, nígbà téèyàn bá ń kọ lẹ́tà sí yẹn tíyàn tí ó ń sọ fún ẹni yẹn wípé ṣó o rántí nígbà tí ìwọ ti kú? Tó bá yẹ pé ikú nípa ti ara ni, lẹ́tà yẹn ò ní nítumọ̀, nítorí pé ẹni tó bá ti kú ti kú, àbí? Ṣùgbọ́n nǹkan tó ń sọ ó ní ikú nípa ti ẹ̀mí. Nígbà tó sọ pé ṣé ẹ rántí nígbà tí ẹ̀yin ti kú, ó ní ẹ̀yin ni a sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí kí ni o? Ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ìrékọjá àti ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀, àwọn àìṣedéédé yẹn ló fi hàn wípé lóòótọ́ lóòótọ́ wọ́n jẹ́ òkú nípa ti ẹ̀mí. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ bá wo ní ẹsẹ̀ 2, ó ní nínú èyí tí ẹ̀yin ti ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, a sì mú ìfẹ́ ara àti ti inú ṣẹ, àti nípa ẹ̀dá àwa sì jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù pẹ̀lú. Nítorí náà ó ń sọ nípa ipò tí wọ́n wà. Sẹ́yìn kí mo sọ wípé èèyàn ò kì í nílò ìgbàlà àfi téèyàn bá wà ní ipò tó ní ìjàmbá nínú, ipò tó ní ìjàmbá nínú tó yẹ pé èèyàn ò sì lè ran ara rẹ̀ lọ́wọ́, ìgbà yẹn lèèyàn máa ń nílò ìgbàlà. Ó wá ń sọ nǹkan tí Paul sọ yín báyìí, ẹ̀ pé àti ìdí ẹsẹ̀ 8 tó ti sọ fún wọn wípé nípa oore ọ̀fẹ́ ni a fi gbà wọ́n là. Ó ń sọ nípa ipò tí wọ́n wà tí wọ́n fi nílò oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá wà nínú ipò yìí, nǹkan tí ẹni yẹn nílò ní oore ọ̀fẹ́ Ọlọ́run. Kò ń ṣe akitiyan, kò ń ṣe ìgbìyànjú, kò sí akitiyan àti ìgbìyànjú ènìyàn tó lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Bíbélì sọ fún wa, ó ní pé gbogbo òdodo wa níwájú ẹ̀ ó dàbí àkísà ẹlẹ́gbin, ó dàbí àkísà ẹlẹ́gbin, nítorí pé nǹkan tó lè tẹ́ Ọlọ́run lọ́rùn àtọ̀dọ̀ ohun gangan ni ó ti wá. Nítorí náà ó dàbí ìgbà pé èèyàn bá fẹ́ farahàn wájú ọba ni, tí wọ́n sì sọ wípé à, ó gbọ́dọ̀ múra, kó múra gidi gan, kó múra dáadáa o, tó wá múra, tó ró dẹ́dẹ́, tó kàn dúdú, tó ṣe gbogbo ẹ̀, tó sára lọ́ṣọ̀ọ́. Ṣùgbọ́n táwọn ẹmẹ̀wà ọba wa sọ wípé ọba ò kì í gbọ́ eléyìí, eléyìí ò kì í tẹ́ ọba lọ́rùn. Tó wá béèrè pé kí ni ó tẹ́ ọba lọ́rùn, wọ́n á sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọba gangan ni ó fún ọ láṣọ tó wọ̀, aṣọ tó wá látọ̀dọ̀ ọba gangan fúnra ẹ̀, òun gangan ló tẹ́ òun lọ́rùn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbàlà nìyẹn. Kò sí ìgbìyànjú ènìyàn tó lè tẹ́ Ọlọ́run lọ́rùn. Òdodo ara rẹ̀ gangan ni ó tẹ́ òun lọ́rùn. Òdodo ènìyàn, òdodo wa kò ń tẹ́ Ọlọ́run lọ́rùn. Ló fi sọ pé òdodo wa dàbí àkísà ẹlẹ́gbin níwájú rẹ̀. Hallelujah.
Nítorí náà òdodo ara rẹ̀ gangan ni ó wà fún wa. Nínú ikú àtàjíǹde Kristi, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé pàṣípààrọ̀ ṣẹlẹ̀ nú ẹ̀. Jésù Kristi gbé òdodo rẹ̀, ó gbé fún wa, ó gbé wọ̀ wá láti lè farahàn wájú Ọlọ́run gẹ́gẹ́ bí olódodo. Ṣùgbọ́n kò ń ṣe òdodo gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa, òdodo gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ tiẹ̀ ni, nítorí pé òun ti tẹ́ Ọlọ́run lọ́rùn nínú ìgbésí ayé rẹ̀ àti nínú ìgbọ́ràn rẹ̀. Ọlọ́run gangan ló jẹ́rìí yẹn nípa ẹ̀. Ó ní pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Nítorí náà Ọlọ́run jẹ́rìí nípa Kristi wípé eléyìí ti tẹ́ mi lọ́rùn. Jésù Kristi wá gbé òdodo yẹn. Òdodo túmọ̀ sí wípé kí ènìyàn kó wà ní ipò tó jẹ́ wípé ó lè dúró níwájú Ọlọ́run pẹ̀lú ìgboyà gẹ́gẹ́ bí ẹni tí a ti dá láre. Jésù Kristi wá mú ìdáláre yẹn, ó wá gbé wọ ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú ẹ̀. Nítorí náà nǹkan tá à ń pè ní oore ọ̀fẹ́ ó ní pé pàṣípààrọ̀ tí Jésù Kristi ṣe nípa ikú àtàjíǹde rẹ̀, ó là ń pè ní oore ọ̀fẹ́. Báwo la ṣe mọ̀? Ẹ jẹ́ á tó fọwọ́ sí ìwé Éfésù orí 2 yẹn. Ẹ jẹ́ á lọ sí ìwé Kọ́ríńtì kejì orí 5. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 21. Ó ní nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Nítorí náà tí a bá wà nínú Kristi, kí la dì? Ó ní ó sọ wá di òdodo Ọlọ́run. Nǹkan náà ló túmọ̀ sí pé ó sọ wá di olódodo níwájú Ọlọ́run. Ó sọ wá di ẹni tí a dá láre níwájú Ọlọ́run. Nítorí náà ìgbàgbọ́ nínú Kristi òun ló mú èyí wá. Ẹ jẹ́ wá padà sí ìwé Éfésù orí 2. Níbo la kàdé? A kàdé ẹsẹ̀ 3. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 4 báyìí. Ó ní ṣùgbọ́n ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wa. Hallelujah. Tó bá jẹ́ wípé èmi lẹ́yìn ni, nǹkan tèmi ó ṣe ò ní pé èmi ó lọ sínú Bíbélì mi, màá wá fàlà síbi ọ̀rọ̀ tó sọ wípé ìfẹ́ ńlá. Nítorí náà kì í ṣèfẹ́ lásán o, ìfẹ́ ńlá ló pè. Ẹ rí àwọn àpèjúwe tí a fi ṣàpèjúwe ìfẹ́ Ọlọ́run nínú Bíbélì ni. Ẹ wo ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ìyẹn ni pé ìfẹ́ tí ò ṣe ṣàpèjúwe ni, tí ò lẹ́gbẹ́, ìfẹ́ ńlá aláìlẹ́gbẹ́, ìfẹ́ ńlá aláìlẹ́gbẹ́. Ẹ̀kọ́ kan wà ní orí wẹ́bsáìtì wa. Tẹ́ bá lọ síbẹ̀ ẹ ó rí ẹ̀kọ́ yẹn. Àkórí ẹ̀kọ́ yẹn ni ìfẹ́ ńlá aláìlẹ́gbẹ́. Ìyẹn ni wípé ìfẹ́ tí ò ṣe é fẹnu sọ, tó jẹ́ wípé àrírú ẹ̀rí, tí ò ṣe, tí ò láfiwé láàrin bí èèyàn ṣe lè fẹ́ wa, ó ní Jésù Kristi fẹ́ wa. Ó ní pé nítorí ìfẹ́ ńlá. Ṣe pé tí ọ̀rọ̀ Ọlọ́run kò ń sọ àsọjásàn, kò sí àsọjásàn kankan nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àsọjásàn ni wọ́n ń pè ní exaggeration ní èdè Gẹ̀ẹ́sì. Ní wọ́n ń pè ní exaggeration. Kéèyàn exaggerate pé ní ó tóbi, tó sì jẹ́ pé nǹkan tí ò tóbi. Kò sírú ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí exaggeration, kò sí àsọjásàn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà tí Ọlọ́run bá sọ pé nǹkan jẹ́ nǹkan ńlá, á jẹ́ pé nǹkan ńlá ni lóòótọ́. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run wá sọ nípa ìfẹ́ tí Ọlọ́run fẹ́ wa, ó ní pé nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wa, ó ńlá jẹ́ pé ìfẹ́ ńlá ni lóòótọ́. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a fi gbà yín là. Ìyẹn ní kí gbogbo nǹkan tó sọ yẹn, òun ní ìtumọ̀ oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ni a fi gbà yín là. Ó ní ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Ẹ wo nǹkan tí Ọlọ́run ti ṣe. Ó ní ó ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó ti mú wa jókòó pẹ̀lú rẹ̀. Táwọn pé ó ti mú wa jókòó pẹ̀lú rẹ̀, ìyẹn ni pé iṣẹ́ parí nìyẹn. Pé èèyàn jókòó túmọ̀ sí pé iṣẹ́ parí nìyẹn. Ó ní pé ó ti mú wa jókòó pẹ̀lú rẹ̀. Nítorí náà iṣẹ́ tí Jésù Kristi ṣe nínú oore ọ̀fẹ́, iṣẹ́ àṣeparí ni. Sàtánì ò lẹ́nu ọ̀rọ̀ mọ́, ní nǹkan tá à ń sọ. Nítorí náà Nǹkan tí eléyìí túmọ̀ sínú ayé wa ò ní wípé a ó máa yin Ọlọ́run, a ó sì ní ìtara láti sọ fún àwọn ẹlòmíràn náà nípa ìfẹ́ tó wà nínú Jésù Kristi, nípa oore ọ̀fẹ́ tó wà nínú Jésù Kristi. Nítorí pé kò sí bí èèyàn ṣe sakitiyan tó, kò sí bí èèyàn ṣe gbìyànjú tó, èèyàn ò lè fi tẹ́ Ọlọ́run lọ́rùn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé Ọlọ́run ti ṣe àgbékalẹ̀ ìgbàlà nínú Kristi, pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ó sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Ìyẹn ni wípé ìgbàgbọ́ yẹn túmọ̀ sí pé èèyàn tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ tó wà nínú Jésù Kristi. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.